Bẹ́ẹ̀yàn ọ̀bá múra, bí wọ́n bá lọ sọ́dọ̀ àgbáwo tí wọ́n bá ní bàbá ẹ bá ní dárúkọ òòṣà 16 láìsí kan pè kan, bóyá láàrẹ̀ ni tí ó tètè jẹ. Ẹ̀yin ará iwájú, nínú ewé àti òkúta, èwo ló wúwo jù? Òkúta. Ọ̀dà. Wọ́n ní kí ni ọ̀nà àbáyọ sí àdójúkọ tí ń jẹ́ oníṣẹ̀ṣe?
Olódùmarè yóò gbé ká máa rí yín bá. Ẹ gbé ẹ̀tọ́ lágbára lọ́wọ́ Olódùmarè tí wọ́n tó wọ́n lọ́jọ́ tòní. Kò ní jábọ́ nítorí àwa àbẹ̀yẹ àbẹ̀yẹ ẹ̀kúrìn ẹ̀kúrìn ẹ̀kúrìn. Ìfọ́nì bá a bá rí ẹni pípẹ́ ẹ̀kú àti làásìrà ẹni. Àdúgbò ilé àbùfẹ́ kókó.
Ẹ̀sìn bí wọ́n ṣe wọṣọ funfun, bẹ́ẹ̀ náà nínú wọn funfun. Èyí tí ń ṣe pé àfẹ́sìn àwọn òkè ògùn nìkan ni wọ́n tẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀ lórí alága ní gbogbo Ṣẹ̀pẹ̀tẹ̀rí ni. Àlejò wọn ní former chairman fún Ṣẹ̀pẹ̀tẹ̀rí lápapọ̀. Bàbá kò ní ṣe ọ̀dọ́ mi fún Àti abẹ́jọ́ àfijókòó ni kì í tún wá ṣe òun nìkan, àwọn ní gbogbo alùpùpù wọn ní bàbá lọ́jà gbogbo Òkè Ògùn lápapọ̀. Gbogbo bàbá fẹ́rẹ́ ní ẹlẹ́yìn ló jẹ́ ojú bàbá gbé. Ẹ wo ẹ lọ. Chief Abíọ́dẹ Òkédèmí Agbèrò ọjọ́ gbogbo ìlú Ṣẹ̀pẹ̀tẹ̀rí lápapọ̀. Bàbá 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 owó tí wọ́n súnmọ́ wọn, súnmọ́ wọn lẹ́ẹ̀jọ́ ẹ̀rí wọn dáadáa. Ṣẹlá àwọn tó súnmọ́ mi fi sọ̀rọ̀ wọ́n lè tó lápẹ́. Chief Mrs. Abíọ́dẹ Mujidat Kàmá Ọ̀tún Yèyé Táyé ṣe gbogbo ìlú Ṣẹ̀pẹ̀tẹ̀rí lápapọ̀.
Ìyàwó bá fara hàn mí.
Ìyá ìgbọ̀lọ̀gbà ààrẹ ọmọdé tó máa gbọ́ wọn gbà ẹ̀bá wọn gbà tọ̀dọ̀ wọn náà wà. Kọ́ wọ́n yí ẹ̀rọ wọn tí ẹ sì lẹ́ní ẹ má wò pa gbèrè. Bàbá ẹ ṣe bàbá ẹ bá bàbá bá bàbá owó títà owó olùkọ́ mi tá a bá mú bàbá yìí gbọ́dọ̀ ẹ̀sọ̀ yìí Mákindé a lè rówó dá ojú wọn tutù. Ẹ ṣeun bàbá, ẹ bá kẹ́ bá fún wọn látọwọ́. Ààrẹ ẹ bá sọ fáwọn ọmọ yín pé bá a ṣe ń pe àwọn bàbá wa ọyọ kí wọ́n mọ sá wọn látọwọ́ ni àkókò máa bá wọn ní ìkànnà àtọwọ́ la ní kí wọ́n mọ sá wọn. Àṣẹ. Bàbá yìí ni mo fẹ́ pé Chief Abíóyè Ifẹ́táyọ̀ ààrẹ Anífáwo ní gbogbo Òkè Ògùn lápapọ̀ tó fi àyẹ̀ ẹ̀ka tìrìlá
owó adìẹ tí ẹ bá wá ẹni tó ń sin adìẹ tí ń sin ẹja bàbá ni adìẹ wọ́n sin adìẹ bàbá aláwọ̀ owó
àwọn ọjà lè fi bọ́fà ni àbí kò tí yé ní president ẹgbẹ́ rẹ̀.
President gbogbo akẹ́kọ̀ọ́ kìsì pátápátá.
Akẹ́kọ̀ọ́.
Gbogbo student, be Muslim, Christian or traditionalist, is the president of them.
Níbo wọ́n wà ní
àrífàdé ní bàbá mi nì.
Owó ìbò
ẹ̀rọ ọgbọ́n ìbò lọ́wọ́ wọn.
Sẹ́rí bàbá tí ń bọ̀ ní owó wọn ọ̀tọ̀ lẹ́bàá ń fi sí wọn lọ́wọ́ èbó owó dọ́là ní Owó dọ́là, owó dọ́là tó ní kìlú ta ló fi ń lélẹ́wù.
àgbà 1,000.
Oge omi of Òkè Ògùn land ẹ bá kò bá fún ọ látọwọ́. Látẹ̀kẹ́ ẹ sáré pé ń wọ̀ ẹ̀gbẹ́ nìyẹn.
Ẹ bá wa gba.
Ẹ bá ẹ àti ẹni sí wọn lẹ́ẹ̀kẹ́ ẹ sáré pé ń wọ̀ ẹ̀gbẹ́ nìyẹn ẹ tó kí ni wọ́n sílẹ̀ wọ̀.
Ẹ ṣe nǹkan wọn.
Gbogbo nǹkan tí ìrìn bẹ̀rẹ̀ lẹ́yìn aṣọ funfun kì í sáwọn ètò pàtẹ́lẹ̀ mi. Ẹnìkan ṣàfihàn wọn máa fi fóònù rẹ̀ ní gbogbo òní ni. Nígbà òní nínú èmi ni fóònù yìí. Àtìgbà fóònù náà tí mo ní ipa àgbà sí mo ara fóònù. Èyí sábà rí wọn náà ní olùkọ́
Ṣé
àwọn tá a bá fẹ́ dàgbà, tá a fẹ́ gòkè, tá a fẹ́ dẹnu mímọ́, tá a fẹ́ ní ìparí, àwọn àdìbò ìwọ́n tó bá ní ₦10 lọ́wọ́ àtẹ̀yẹ ọmọ ẹgbẹ́ mi sọ̀rọ̀. Ìwọ́n tó bá ní ₦5 lọ́wọ́
torí pé bàbá wá sí di ayẹyẹ tí o sì lé dùn
yìí. Bàbá wa ti ń bọ̀, àwọn kí bá ti fẹ́ ṣàfihàn. Bàbá wa olúwo gbogbo ògbóni sí ìlú Kìsì. Bàbá mo sì fi àfihàn bàbá àti ìgbàbọ̀. Ẹ̀rí bàbá tó béèrè.
Ẹgbẹ́ àti ìfowópamọ́ wa ló pàfihàn yìí.
Àfihàn náà bí kàǹkà tá a lè ṣàfihàn.
Ẹni mọ̀
Bàbá ẹ bá wa fi bàbá síbi tí wọ́n jókòó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá wa fi bàbá síbi tí wọ́n jókòó. Àbí bí wọ́n ṣe bá. Bàbá adúlọ́ dáadáa. Bàbá adúlọ́ wọn ní síta jẹ́ síta. Àwọn èèyàn fẹ́ àdé ìfá àdé kálíńtà
Èmi náà fẹ́ dẹni gíga o.
Èmi náà mo fowó èmi sí mo fẹ́ dẹni gíga
Ẹ̀mí náà fowó tí yín
ẹ fi sí. Òwe tó bá fẹ́ dẹni gíga ó dìde wọ́n fowó síbí.
Tẹ̀fẹ́ dàbí adé
Bàbá wa adé ifá ìmọ̀lẹ̀ sí i. Oṣù wá fowó ẹ̀ sí. Àwọn èèyàn jáde. Wọn ò jáde.
Fi kọ́ wa. Mojúbà àwọn Olódùmarè, ọba tó láyé, ọba tó lòdì ọ̀run. Mojúbà àwọn bàbá tí wọ́n ṣe é kù fún wa. Mo sì júbà lọ́wọ́ àwọn youth, our comrade tí à ń ṣe nísìnyí, kí Olódùmarè kó continue láti máa ràn wá lọ́wọ́. To our parents, let's make it our sacred duty to teach our children how to walk in the spiritual light of our ancestors. Èyí ni láti jẹ́ kí kó yé àwọn òbí wa ń pé ẹ kọ́ àwọn ọmọ yín ní ọ̀nà àti ipasẹ̀ láti rìn ní àṣà, ìṣesí, ìhùwàsí àti ìṣẹ̀ṣe àwọn baba ńlá wa. A professor of comparative religion titled a book he wrote, "The Eight Leading Religions That Rule the World", in order of strengthening the world. Number of people, power, Influence, and many more. Yoruba religion is the sixth of the name.
Bàbá, nǹkan àkọ́kọ́ tẹ̀yẹ́ lè torí ẹ̀ wá sílẹ̀ láti ọ̀dọ̀ mi ni pé kọ́ wá dáná. Pé à ń lọ sọ̀tọ̀.
Tó bá jẹ́ pé torí pé afẹ́sọdún Ifá lèyìn ó ṣe wá, béèyàn bá gbéra tó gbé pípọ́ yá ní olè jàmàlà. Ìgbà tí mò ń béèrè ọ̀nà púpọ̀ látọ̀, ọ̀gá mi kan ní bàbá ti dógbòmọ̀ṣọ́, ó ní gbogbo rẹ̀ tá ní ó ní kò ju wákàtí kan lọ. Mo wá bi àwọn kan léèrè, wọ́n ní ẹ lọ gbà sẹ́yìn, bẹ́ẹ̀ bá ti gbà sẹ́yìn, ìtẹ́tùrìn tó tó wákàtí 2 ó lé. Ẹnìkan ní láti Ògbómọ̀ṣọ́, mo wá ní ọ̀dà. Ẹni tó ní wákàtí kan láti Ògbómọ̀ṣọ́, màá gbé inú mọ́tò. Á wàá jọ tọ̀ láti Ìṣẹ́yìn o. Bá ṣe wá gbà ní wákàtí kan láti ilẹ̀ ìdẹ́sẹ̀ pẹ̀tẹ̀rí, ọ wà lọ́wọ́ wọn, k'Olódùmarè kó ràn wá lọ́wọ́. Mo kí ẹ̀yin bàbá wa, bàbá mi àpèsìn, mi ò mọ bí mo ṣe fẹ́ dárúkọ yẹn nítorí àkókò. Wà ń bẹ̀ wà ń bẹ̀ yín ẹ̀rí bẹni tí ò sí níbẹ̀ mọ́. Àwọn ìyá wa ń bẹ lórí ìjókòó. Bí a bá ní ká máa dárúkọ àwọn bàbá bàbá níkọ̀ọ̀kan, yóò gbà wá lákòókò. Àríbá Olódùmarè, eléyìí tó dálé ayé, tó dá òde ọ̀run, tó jẹ́ pé òun náà lọ́mọ̀ sí gbogbo ohun tí ń jẹ́ òrìṣà tá ń tẹ̀lé. Kò sí èèyàn tó lè dọ́dọ̀ Olódùmarè bí kì í ṣe nípasẹ̀ àwọn agbẹ́bọjárun wa. Àwọn wo lágbẹ́bọjárun wa? Àwọn náà ni Ọ̀rúnmìlà. Ẹ máa kà fún mi. Ṣàngó, Òòṣàlá, Ọ̀ṣun, Èṣù Ọ̀dàrà, Ògún, Eégún, Ọya, Yemọja, Ọbalúayé, Ẹrinlẹ̀, Òòṣà Oko, Orò, wọ́n ti dákọ rẹ̀. Òkè, Ọ̀ṣọ́ọ̀sì, Ọbalúayé, àti kí tó ni? Wọ́n ti dákọ egúngún àti àgbẹ̀jú àti Ṣọ̀pọ̀nná àtẹgbẹ́ ẹ̀hẹ́. Ṣé a rí èyí tí mo fi ń dákọ eléyìí ni pé bẹ́yàn ọba múra bí wọ́n bá lọ sọ́dọ̀ àgbáwo tí wọ́n bá ní bàbá ẹ bá ní dárúkọ òòṣà 16 láìsí kan pè kan, bóyá láàrẹ̀ ni tí ó tètè jẹ. Tọ́lá àwọn nǹkan kan bẹ táyì pọ́n. Bọ́bá wa dàbí rọ́kó ní kálukú rí ọ̀dá ká máa dá sínú ara wa pé ọyá dákọ̀ òòṣà 16. Ìyọ́ pẹ́ wa. Olódùmarè ló jẹ́ àmọ̀ wọn, torí pé nípasẹ̀ wọn iláṣẹ báyọ̀ ní Olódùmarè pàdé. Ajúbà wọn. Kábíyèsí lóde ilẹ̀ yìí, ajúbà wọn. Ilẹ̀ yìí ò ní bàjẹ́. Bílẹ̀ yìí ò bá bàjẹ́, gbogbo bí tí ń bí akẹ́kọ̀ọ́ oníṣẹ̀ṣe tẹ́ ẹ ti kóra yín jọ, ibẹ̀ náà ò ní bàjẹ́. Lọ́jọ́ tí mo ti délé ayé mi, èmi lọ́jọ́ kejì tí mo bá àpọ́nlé pàdé. Ṣùgbọ́n àpọ́nlé yẹn mi ní sọ lénìí, kọ́mọ́gbọ̀ wá lákòókò. Mo ti bá àpọ́nlé pàdé rí, ṣùgbọ́n ní lọ́jọ́ ẹlẹ́ẹ̀kejì. Inú mi dùn púpọ̀. Nígbà tí a wá yọ tí mo wá rí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, ẹ̀dìdé lẹ́ jẹ́ káyé rí yín. Ẹ̀yin bàbá sẹ̀ rí wọn. Àwọn èyí tí wọ́n ń bẹ ní abala bí leléyìí. Àwọn kan ní ó tún bẹ ní abala ti bẹ̀ yẹn. Bẹ́ẹ̀yàn bá wá jẹ́ oníṣẹ̀ṣe tó bá jẹ́ pé kò sí ọmọ rẹ̀ nínú àwọn tí ó dúró yìí, ètò sí onítìí kì í sọwọ́ kan. Ẹ jókòó. Báwọn ọmọ bá ń bẹ báyìí, kéèyàn wá wò pé lágbájá ọlọ́mọ ń bẹ láì sẹni tí ń wojú Olúwa. Kéèyàn ọlọ́mọ nínú àwọn èyí, nǹkan ṣe yẹn ó. Mẹ́wàá ò ní ṣe wá. Ah, mo sì délu Ṣẹ̀pẹ̀tẹ̀rí, ìṣẹ̀ṣe sì tún wù mí ṣe. Mo wá fi àkókò yìí mo fi wá kí ẹni tó jí alága, the chairman, tó ṣe àtikò ìrìn àjò eléyìí lẹ́lẹ́ẹ̀karùn-ún àbí? Ọlọ́ọ̀bá òjò kí n lè máa wá lọ́dọọdún. Torí bí wọ́n bá ń ṣe léyìí, Èmi á máa gbé èèyàn dìde tí n bá ń sọ̀rọ̀. Àwọn bàbá ní bẹ́ńlẹ̀. Kódà tí mo bá ń sọ̀rọ̀, tí n bá rí èèyàn tí ń rìn lọ bí àǹtí mi o, màá sọ pé kì í gbọ́ràn yé. Ní nǹkan fẹ́ kọ́rọ̀ ya ni. Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe là ń sọ. Àwa náà la máa gbọ́rọ̀ ara wa. Ẹ̀yin bàbá yìí yá, níṣẹ́jú ẹ̀mí yín làwọn ọmọ yín ń ṣe yìí. Ọpẹ́ lọ̀rọ̀ yín bá, torí pé èèyàn á máa kọ́mọ tí ò ní gbà. Ẹ̀yin kọ́ lẹ gbé mi délẹ̀ ibi èsì àwọn ọmọ tẹ́ bí. Èmi nìkan kọ́ ní pé àwọn tí a tún jọ ń bọ̀ wọ́n ń bọ̀ lójú ọ̀nà. Lórí tí ń jẹ́ ẹ̀kọ́, ìní ẹpọnlé tó tó báyìí, ó sì tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wá fún mi ní àkórí ọ̀rọ̀, wọ́n ní kí ni ọ̀nà àbáyọ sí àdójúkọ tí ń jẹ́ oníṣẹ̀ṣe láwùjọ wa. Aláàfin àṣà, mo kí bàbá wa moderator, kò ní bàjẹ́ fún yín. Bàbá yìí wá sí ọ̀dọ̀ mi jọ́ kan wá interview mi, wọ́n gbé mi sórí afẹ́fẹ́. Ẹnìkan wá pè wọ́n, wọ́n wá sọ pé bàbá wo tí ẹ interview yẹn pé mo fẹ́ nọ́mbà wọn, àwọn fẹ́ ṣètò ìrìnàjò. Bàbá yìí wá fún wọn ní nọ́mbà, wọ́n fún wọn nọ́mbà mi. Ẹni yẹn wá pè mí, wọ́n wá dákọ̀ wọn, mo ní mo ló ní ṣẹ̀kìsì kan náà jọ ni wá. Ọwọ́ adijọ́ kan arábìnrin yẹn wá pè mí lọ́wọ́ ní ó ní báwo ní ṣe béèrè nọ́mbà yín lọ́wọ́ àwọ̀ ẹgbẹ́ yín tí ó sì máa fún mi. Mo ní àwọ̀ ẹgbẹ́ yín, àwọ̀ ẹgbẹ́ mi mo ní yóò fún yín. Mo lè tẹ́yìn lọ rèé béèrè lọ́wọ́ wọn pé ẹ fẹ́ nọ́mbà pé ẹ fẹ́ tọ́jú ara tí wọ́n fún yín. Mo ní Olódùmarè ní ọ̀ràn wọn sí yín. Bọ́lọ́dùmarè ò ṣe rán wọn sí ẹni yẹn, bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi náà sẹ́lòmíì, bẹ́ẹ̀ lòmíì náà bá bẹ̀rẹ̀ náà bàbá wo màá fi lẹ̀. Ṣebí nínú ẹ̀kọ́ tẹ̀yìn bàbá wa tẹ́ ẹ kọ́ wa, wọ́n máa dáfá nílùú míì tó jẹ́ pé gbogbo awo tí ń bẹ nílùú kò ní rọ́rọ̀ lú yẹjú. Wọ́n tún gbéra ó dilé alára, wọn tó débẹ̀ wọn ò rí yẹjú. Wọn tó débẹ̀ ó tó dilé ajẹ́rò wọn ò rí yẹjú. Ó dìgbà bá tó délé ọwọ́ rògùn. Bífọ̀ ọ̀bá tí débi tí lọ kò ní dúró. Mo kí kò ní dàrú fún yín láti Èdùmàrè. Ẹ kéré nínú ayé o. Tẹ bá rí mi tẹ bá ń sí fìlà, ifá lẹ̀ ń pọ́nlé ìyìn tó bá ń bàbá ẹ̀ ní dẹni àtẹ̀lẹ́rẹ̀. Ọ̀nà àbáyọ torí ìfẹ́ apẹ́. Ó ní ọ̀gá mi kan tí ń sọdún lónìí, ifá ọgbọ́ kò mọ̀ pé èmi wá síbi ọdún rẹ̀, yóò mọ̀ wípé ọjọ́ tí ń lọ ní pàdé ifá ń bọ̀, èmi tí mo yá gbọ́n. Aago 12 òru èmi, ifá ọgbọ́n yìí mọ̀ pé màá wá síbí, ifá ọgbọ́n. Ṣùgbọ́n kàmí ń bẹ́ ní mo ti ṣàdéhùn. Bá a ṣe wá jáde lé ifá lánàá, mo wá lọ sọ́dọ̀ bàbá ọlọ́dún, mo ní ẹgbẹ́ yìí gbogbo òjọ, mo ní á lọ rè pọ́ bàbá ọlọ́dún ìlú o. Àwa ń bẹ níbẹ̀ fà á, wọ́n sọ pé á lè fẹ́ ráàyè báyìí. Arákùnrin tí a ti gbogbo ìgbà tá a ti jáde, èèkú mẹ́tẹ̀ẹ́ dago 8 ni mo ń ṣe ọ̀la kọjá bẹ́ẹ̀. Bí mo ṣe tọ́ pọ́lọ́bà òru ni mo lọ rèé sùn. Mo wá ń sọ fún àwọn èèyàn mi, mo ní ṣé màá sì lè rìnrìn àjò ọ̀la báyìí? Ṣùgbọ́n nígbà tó di aago 5 ní ẹ bá ní àmọ́ nírìn àjò táàrin, mo ní ẹjẹ́ àmọ́ lọ. Ìgbà tí ó fi di aago 7:30 àti wà ń sẹ́yìn, akànyàdó bàbá wa kan ìní ṣe ètò jíjẹ fún wa, k'Olódùmarè kọ́mọ̀jẹ́ bàjẹ́ sẹ́yìn bàbá wa. Ọ̀nà àbáyọ sísòro tí ń dojúkọ oníṣẹ̀ṣe láwùjọ wa, nǹkan márùn-ún ni. Àní pẹ́ńbẹ̀. Bá a bá bímọ, ẹ̀kọ́ tó mọ́ gbọ́dọ̀ ní márùn-ún ni. Tẹ́kọ̀ọ́ ọmọ ọba ti pé márùn-ún, nǹkan ti sọmọ. Irú ọmọ bẹ́ẹ̀ inú ọmọ múra wá sínú ilé ìfálẹ́mọ̀ sọ pé lágbájá aṣọ tó wọ̀ yìí ọ̀dà. Ẹ̀kọ́ òun pẹ̀lú ayé ẹ. Àwọn ọmọ yìí, ẹ má bínú pé mo pè é lọ́mọ yìí, ìjù yín lọ o, ntẹ́ni mo sọ ni o, torí pé awo ló tó pe ọlọ́jà lówó kọ. So bí n bá sọ pé àwọn ọmọ wọ̀nyí kì í ṣèdè àrífín o, ẹ forí mi bomi o, ẹni ó jù mí lọ́pọ̀ o. Nínú gbogbo tí wọ́n ń jẹ́ ẹ̀kọ́ márùn-ún tó jẹ́ ọ̀nà àbáyọ tá a fi lè tẹ́kun tí ń jẹ́ sòó láwùjọ wa, nǹkan márùn-ún ni. Bẹ́ẹ̀ yẹn bá bímọ, àfi ká gbìyànjú. Rántí pé wọ́n tó ọjọ́ bí ọmọ rí ọ̀sán fún wọn wà ní ayé fúnra rẹ ló pé.
Jẹ́jẹ́ ọmọ lọmọ jókòó, ìwọ lọ ránṣẹ́ sí. Bọ́mọ ń bá wá dé, àfi kó o jẹ́ kí márààrún wọn pé kó o lè bá a nísinmi. Òkú tó bá kú, tọ́mọ bá ń sọ fún òkú pé bàbá mi máa sùn, ẹlẹ́dàá ìyá mi máa sùn, á jẹ́ pé òbí wò tí ì parí iṣẹ́ láyé ni. Bóbi bá parí iṣẹ́, tó bá jẹ́ pé ọmọ ti kájú òṣùwọ̀n kóbi ò tó kú, tóbi wá tó kú tí sí ọmọ ọ̀dàrú, ọmọ máa sọ fún òkú bàbá àtìyẹ́ ẹ̀ pé ó sùn kó tó fọwọ́ ran ẹrú. Ṣùgbọ́n èèyàn tó kú, tọ́mọ wá sọ pé à ẹlẹ́dàá bàbá mi máa sùn, nínú ìgbé ayé ọmọ kì í dání. Àfikájé márààrún mú pé. Bá a bá ti bímọ, ẹ̀kọ́ márùn-ún lèèyàn máa ní. Ẹ̀kọ́ márùn-ún wọ́n gbọ́dọ̀ pẹ́nu ayé èèyàn. Kí lẹ̀kọ́ àkọ́kọ́? Lẹ̀kọ́ lé. Ẹ̀kọ́ lé mọ̀ dá o, kìí ṣe gbogbo ọmọ lọ́mọ èèyàn kí. Ọmọ mi tó bá ga tó yín léjìká, bí ẹ bá pàdé ẹ̀ lójú ọ̀nà, èjìká báyìí lẹ́jọ́ fi gbára yín, ẹsẹ̀ mọ́ sọ pé lágbájá sóòrí mi ni. Mami, àbí mo sá ti kí iṣẹ́ ẹ̀rí ń gbà mo ẹ̀kọ́ lé ní òní ẹ̀yà mọ́ fi gun torí tẹ́ ẹ̀ bá kọ́, èèyàn padà bá mẹ́rin. Ẹ̀kọ́ ní àkọ́kọ́ ni a gbọ́dọ̀ jẹ́ kó dùn ọmọ. Ẹ̀kọ́ lẹ́ẹ̀kejì tá a fi lè tẹ́kù sọ láwùjọ wa ni pé bọ́mọ bá lẹ́kọ̀ọ́ lé, ká tún jọ́ lẹ́kọ̀ọ́ òde. Kìí ṣe gbogbo ọmọ iná lẹ́kọ̀ọ́ òde o, méjèèjì ò sì papọ̀. Bí èèyàn bá lẹ́kọ̀ọ́ lé, kò lè mọ náà dá, kódà kò lè mọ mímú fàlejò. Àìmọye ọmọ tí ó bomi fàlejò tó tún sọ kán sínú ẹ̀. Àbí ọfẹ́ kí ọfẹ́ kó dùn, ńgbè yẹn bá bomi fàlejò tó tún mú kán kékeré tó sọ sínú omi, sẹ́kọ̀ọ́ lé wánu, kí ló ṣe yìí sí? Wọ́n nítorí kó lè dùn ni. Ìyẹn tún yàtọ̀ sí ti ń jẹ́kọ̀ọ́ òde. Báyìí là á ṣe é sálejò. Ọmọ mi bọ́bá lálejò yóò máa sá lọ lórí sọmọ ẹ̀nágbájá à ó ti dàgbò, ó ti tẹ́ ní ọkùnrin àdìyà, kì í máa fẹ́ lálejò ń tiẹ̀. Nǹkan sọmọ rẹ ọba mójútó ni ọmọ rí òṣèré fẹ́ lálejò ń sá lọ ní ilé. Ìgbé ayé wo ni ọmọ lálejò ń sá lọ ní ilé? Ẹ mójútó, ọ̀lẹ́kọ̀ọ́ òde ni. Ẹ̀kọ́ lé ẹ̀kọ́ òde méjèèjì a gbọ́dọ̀ fi dùn ọmọ ká mọ̀ bá àṣepẹ́ lórí ọ̀rọ̀. Àwọn bàbá wa tó jẹ́ pé eré orígi àṣepọ̀ ọmọ ẹdun ni àwọn tí ń sọ̀rọ̀ kí wọ́n tó bí wa, wọ́n ń bẹ lórí ìjókòó. Kò sí tuntun tá a fẹ́ sọ tí wọn ò tí ì sọ rí, ṣùgbọ́n gbígbàdúrà tí ń jẹ́ lójú wọn lẹ́nu ni pé níbi tẹ́ ẹ ṣe tágbà fi dé tẹ́ ẹ ṣe kù sí àti gbé. Ọlọ́run ó jẹ́ inú òrí gbé o. Ọ̀dọ̀kọ́ méjì, ẹ̀kọ́ lẹ́ẹ̀kẹta tá a gbọ́dọ̀ fi dún ọmọ ìní pé ká jẹ́ kí ọmọ lẹ́kọ̀ọ́ òwe. Ẹ̀kọ́ ilé ìwé dandan ni, ẹ̀kọ́ ilé ìwé dandan ni, bọ́mọ bá ti fẹ́ dọ̀làjú. Ẹ̀kọ́ ilé ìwé dandan, ẹ̀kọ́ ilé ìwé dandan ni, ẹ̀kọ́ ilé ìwé dandan ni, bọ́mọ bá ti fẹ́ dọ̀làjú, ẹ̀kọ́ ilé ìwé dandan. Ẹrú mọ́ nílé ìwé orin ti tọ́dún mélòó? Lọ́rẹ̀ sọ kínní ní àdìmúlà. Àdìmúlà ni màá ṣe nílé ayé mi o, ìfàmọ̀ ni màá. Orin kọ́ la wá kọ. Ọ̀rúnmìlà jẹ́ kó ìwà lójú kásá mẹ́. Kádìmọ́ fá, kádìmọ́ ọ̀pẹ̀, inú lè múrí àjò wa. Àwọn bàbá wa mórúkọ wọn ní kọ́ máa jẹ́ Àdìmúlà Primary School. Àwọn bàbá ni ó ti tó ọdún mélòó tó ti kọ́ ilé ìwé yìí? 1998. Tí àwọn bàbá wa gbìyànjú láti 98. Ẹjẹ́ yà sọ ní tẹ́ ẹ bá nílò fáyé, ayé ṣe 26 years. Àbí ìlà ti kọ́ lè wé ilé ìwé yìí ò ní wó. Lójú ẹ̀mí àwọn tí ò tí ì lọ nínú àwọn bàbá ẹ̀ tó kọ́lé ẹ̀kọ́ gíga náà. Àwọn ọmọ yín wá kóra jọ, ẹ̀ rí i pé wàhálà yìí 26 years yẹn ni ò gbé. Kò gbé. Ẹ̀kọ́ tí ń jẹ́ ẹ̀kọ́ ìwé.
Òun ni àwọn bàbá ronú bí agbára wọn ti mọ kẹ́yìn tá ẹjọ́ mọ náà wà á rò pé á ètò àwọn bàbá wa ṣe bọ́ọ̀lù àwa náà ti ṣe tí àjò tó fi dáa jù báyìí lọ. Tá ń bàbá yín ní ọkọ lẹ́yìn, ẹ̀yin náà ya múra kẹ́kọ̀ọ́ yunifásitì. Agbára yóò kà ẹ̀ ṣàṣẹ dáadáa ni. Àwọn bàbá gbìyànjú wọn kọ́ primary school, kò tí ì sí tí ń já burúkú ọmọ náà bá kọ́ secondary school. Àwọn ajá sọ fúnra wa, kì í ṣe pé nígbà tí a bá tó sọ pé ọ̀jọ̀gbọ́n ni mí, ọ̀mọ̀wé ni mí, iṣẹ́ ìjọba ni mò ń ṣe, lèyìn ó tó sọ pé èèyàn dà sí o. Ìwọ tó o bá pawọ́ nídìí ọ̀pẹ̀, tó o bá pawọ́ nídìí ifá tí fá bá sọlá fún ọ, kówó lè fáwọn tó mọ̀ ń pa rẹ̀. Ìtí mo fẹ́ kọ́ tí ó da jù láyé mi, ilé ìjùbà ni. Kò sí tí mo fẹ́ fi lé tó dáa sí ẹ kí mo fẹ́ fi ṣe. Àwọn tí ń jáwọ́ jọ mi tí ń kọ́ ilé tó dáa, tí ń sọ pé ilé lágbájá bí a bá débi àwọ̀ sífìlà ni, àwọn ọmọ ẹlòmíín ta tiẹ̀ lónìí yíbò lọ́ra tí wọ́n fi ń ta páàtì. Àbí kálàmbáká gbogbo ilé tí ó kọ́ nígbà òyìnká tó jẹ́ pé òmíì ní ká 16, ọmọ ẹlòmíì ti tà á. Tó bá wá jẹ́ pé tí ń jẹ́lẹ̀ ìjùbà ilé Ifá ní wọ́n bá sọ pé lágbájá kọ̀sẹ́ntì fà òṣè fún ẹjẹ́ kọ́lé kọ́ dàbí òpópó mọ́ta àmọ́ débà lónìí o. Ìtí mo fẹ́ kọ́ tí ó da jù láyé ètò mi tẹ́mi ń sọ o, ilé ìjùbà ni. Ètò lọ́nà pé fáwọn ṣe é nu mo ti ń gùn lé. Yọ yọrí torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ọ̀kọ́ lọ́la máa sọ bọ́lọ̀ ní oṣù tí alọ́lọ́ ń kọ́lé fún rí. Sáǹtẹ̀ra wa ni. Ọ sàfà gidi ni tààrà mọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ọ̀kọ́ lọ́la máa sọ tá lọ́lọ́ ra mọ́tò fún rí. Ọ̀rẹ́ wa kan jẹun lọ́ba lóun ra ó ní mo lẹ́wà aláwọ̀ ẹ wá wo tọ́lọ̀ ń ṣe Ọlọ́run ṣe mọ́tò. Àwa náà sì rè òrílé olóúnjẹ dẹ̀bìtì àyà sì gbéra lọ adébí ajẹun. Àwa jẹun abóníreyọ̀ alọ́lé nígbà tó fi tóṣù 2 àbárí mọ́tò lọ́wọ́ rẹ̀ mọ́. Àlàyé ògbé mọ́tò jáde. Ó ní ẹ̀wọ̀ ńgbà yẹn yìí sọ̀rọ̀ tán fún yín ni olówó cooperative ni mo gbà. Ìgbà tó wọ̀ wá lówó ní dá padà. Sọ́lọ̀ náà lọ gba mọ́tò. Bàbá wa àgbèsè sọ́lọ̀ náà lọ tún gba mọ́tò. Àwọn alágbìyànjú ń ta fẹ́ jẹ́ láyé nǹkan mẹ́ta lọ́kọ̀ lọ́hùn ẹran tí pé bí mẹ́ta la bẹ́kọ̀ dé láyé. Nǹkan mẹ́ta lọ́kọ̀ lọ́hùn ìrìn àjò ẹ̀dá láyé tí mẹ́tẹ̀ẹ̀ta ń bá ti yanjú gbogbo yòókù gbàgbọ́ pọ́lọ̀ ní ó ṣe fún ọ. Ọlọ́run ti dá ọ dá fún ẹ lọ́yẹ̀dú ẹ̀ bọ́lọ̀ ń ṣe dá ọ ẹ̀dá ò lè dára rẹ̀ dá. Ẹ̀dá ò lè ṣe kí ni? Kò lè dára ẹ̀dá. Ìkejì tó kọ́ lọ́nù ìrìn àjò ẹ̀dá láyé ni pé òbí tí ó bí ọ fúnra rẹ̀ kọ́ lọ́yàn. Ẹlẹ́ẹ̀kẹta tó kọ́ lọ́hùn nínú ìrìn àjò ẹ̀dá láyé ni pé ìlú àtorílẹ̀-èdè tá a ti bí ọ kí ló dé tẹ́ ẹjọ́ mọ ẹsẹ̀ pẹ̀pẹ̀ rí tẹ́yìn fi tọ́ wọn ẹ̀dùn wa àbí ẹbí fúnra Ọlọ́run ló tó bẹ́ẹ̀. Olódùmarè ló tó báwùn pé lágbájá ibi báyìí mo ti fẹ́ kọ́ ọmọ ẹgbẹ́ ibi ló ti lo dáwùlà tiẹ̀, ibi ló ti lo ayé tiẹ̀, ibi ló ti lo sàmì rẹ, ibi láyé ti dán ọmọ, ibi ló ti láya, ibi ló ti lọ́kọ, ibi ló kọ́lé sí. Mẹ́tẹ̀ẹ̀ta tó kọ́ náà nu. Gbogbo yòókù ilé lọ bá kọ́ ni ìwọ lọmọ irú àjọ tó ọ̀dá tó fi kọ́lé oníkálukú lè ṣàkáǹtì ẹ̀ àtọwọ́ tọ́tọ́ àtọwọ́ tí ọ̀tọ́ oníkálukú lọ́nà ètò ìlà mọ́tò. Àbí òun ní kíní? Ẹjá gbìyànjú ẹ dákun. Ibi táwọn bàbá yìí tí wọ́n bá dé láti 26 years yìí ẹ méjì àjọ òkun síbí. Ọ̀dà owó kò ní dá wa. Ẹ̀kọ́ lẹ́ẹ̀kẹta tó jẹ́ kọ̀wé eléyìí tó pa gbogbo ohun tí ń jẹ́ wọn ọmọ yìí pọ̀ tí wọ́n fi kóra wọn jọ. Wàhálà yìí bàbá ni ò gbé bí wàhálà tí yóò ṣe gbé tọ́jọ́ pé lójú ẹ̀mí yín lónìí wọ́n sì ń gbé dáadáa ṣe táyé ń sọ pé àwọn ọmọ oníṣẹ̀ṣe nu wàhálà tàwọn ọmọ náà ò ní gbé. Ẹ̀kọ́ ìwé àbí ẹ̀kọ́ eléyìí tọ́jẹ́kọ̀ ẹlẹ́ẹ̀kẹrin ilẹ̀kọ́ àdúgbò ó tó yàtọ̀. Ẹ̀kọ́ kí ni mo pè é?
Ó tún yàtọ̀ sí ẹ̀kọ́ òde, ó tún yàtọ̀ sí ẹ̀kọ́ ilé, ẹ̀kọ́ àdúgbò. Ẹ̀ ńlá àwọn olóyìn pé àwọn òyìnbó ni wọ́n pè wọ́n ní environment determinism. Àwùjọ tẹ́nìyàn bá ń gbé yóò máa sọrú ìwà tẹ́nìyàn máa wù. Tó bá jẹ́ pé àdúgbò tó o bá bímọ sí tàbí tọmọ rẹ gbé, tó o bá mọ̀ pé ọ̀dà mú kú òun bẹ́ẹ̀, má jẹ́ kí wọ́n influence ẹ̀. Àbí àmọ́ iye àdúgbò tó jẹ́ pé nínú àdúgbò lọ́mọ ti kọ́ bí wọ́n ṣe mu ní ti mu sẹ́pẹ̀, àbí ó kọ sí jẹ́ náà kọ́ ni. Nínú àdúgbò ìlọmọ ti kọ́ bí wọ́n ṣe máa ń fa, wọ́n ní ń fa kòló, àbí tí ń gbọ́ ń fa kàlà, ń fi ẹ̀gbọ́n gbọ́ yìí rí. Èdè tí ọba ti sínú fa kì í sábà mímí lẹ́nu. Èwo tó ń kàlà, èwo ń kòló, èwo ń dàbí. Gbogbo ń tá agbọ́njú bá tí fáfi yé wa lójú ògbè yọnú ẹni pé ó ní aládé gbagbá ọtí kan, iye ẹ̀gúsí la wà. Béèyàn bá gbagbá sẹ́pẹ̀, èèyàn tẹ̀lé àná, àbí èèyàn tẹ̀lé àdúgbò. Aládé tó gbagbá ọtí, igbá táládé gbà, igbá ọtí ìṣẹ̀kẹ̀tẹ̀ ni, kìí sọ tí ògbógbóró, àbí ṣẹ̀kẹ̀tẹ̀ ọtí àrẹ̀mọ, àtobìnrin àtọkùnrin ta ni ò lè mú. Kódà nínú ẹ̀kọ́ fá, béèyàn bá tó mọ tí ìṣẹ̀kẹ̀tẹ̀ òun, a máa tún jẹ́ kí àtọ̀ èèyàn tó tún gbéra sí ẹ̀tọ́. Ẹ mọ́rú àléébù tí bẹnu béèyàn mọ́ gbogbo ẹ̀ ẹ̀ fèkì ojú wa. Ẹ̀kọ́ àdúgbò a ní láti tó jẹ́ kọ́ ọmọ wa ó ní, nítorí pé wọ́n ní fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí lè mọ̀rú èèyàn tó jẹ́. Ọ̀rẹ́ tọ́mọ bá ń bá rìn nínú àdúgbò yóò tún sọrú ìwà tọ́mọ máa wù lẹ́yìn wọ́ọ̀la. Ẹ̀yin àwọn eléyìí tí wọ́n kọjọ yìí, àwọn kan ni wọ́n pilẹ̀ yìí. Àwọn tí wọ́n pilẹ̀ tí ń jẹ́ bẹ́tà ń ṣe yìí, traditional student companionship, àbí àwọn tó pilẹ̀ rẹ̀, ẹ má jẹ́ kí pa wọ́n wọn. Àwọn tó pilẹ̀ eléyìí tẹ́ ẹ kójọ yìí, gbogbo tí bá ti ń jẹ́ chairman, tí wọ́n bá ti ń dé, ẹ máa recognize wọn. Kí former chairman kọ́ máa jókòó lẹ̀, kẹ́ni tó wá jẹ́ president náà kọ́ máa tún júbà tiwọn, torí pé eégún tó bá lẹ́ni júbà ẹ máa ń ṣeré dalẹ́ ni. Ẹ má jẹ́ àfọ̀tẹ̀kù. Ẹ̀kọ́ àdúgbò yẹn ó ṣe kókó. Eléyìí tó jẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀karùn-ún tá a fi lè dojúkọ àdójúkọ níṣẹ̀ṣe nínú àdúgbò, nínú ìlú, nínú ayé, ìkànnì ẹ̀ ilẹ̀kọ́ ẹ̀sìn. Àbí bó ti wulẹ̀ kọ́ mọ́ kéré kọ́ dàgbà tó, ẹ jẹ́ kọ́ mọ́ lẹ́kọ̀ọ́ fá. Àwọn bàbá wa kan tí wọ́n bá sọ̀rọ̀, Ọlọ́run ló ní a máa gbọ́ irú ẹ̀kọ́ bí ọ̀bá àfẹ́ẹ̀tì àwa náà. Oníṣàngó lèmi o, babaláwo kò sì lè sọ pé onímọ̀ jù mí lọ. Àṣekèé sí Ọ̀rúnmìlà nìkan ló ní fá. Àṣekèyàn jẹ́ Ọlọ́bàtálá kò ní kọ́ mọ́ gbọ́ fájú babaláwo lọ. Àṣekèyàn jẹ́ oníṣàngó kò ní kí babaláwo dáfà fẹ́ẹ̀kì rẹ̀ kọ́ máa sọ fún pé òun ètò ọ̀dá yìí kìí ṣe ọba Ṣàngó ẹ̀ jẹ́, àbí kò mú pọ̀ Ọbàtálá kò ń bẹ ẹ̀kọ́ ló ní. Ó fi yanjú, ó fi sọ fáwọn ni pé wá babaláwo, àwa náà gbọ́fá alẹ́kọ̀ọ́ àti lóye. Tó bá bá ń sọ̀rọ̀ fá, a ti fẹ́yìn tẹ́ ẹ jẹ́ babaláwo ni pé ẹ̀yin lẹ́ni àjọ ní gbogbo wa ní fá. Má sọ ní pé babaláwo nìkan ló ní tí ń jẹ́ fá, àjọ ní fá ni. Kódà kéèyàn jẹ́ ọ̀mọ̀wé, kó o jọ́lọ́sẹ̀lú, bá ọba mọ̀ nípa fá, ifá tó ọba mọ̀ nípa rẹ̀, ó fi lẹ́kọ̀ọ́ tí ń jẹ́kọ̀ọ́ ayé ni. Kì í ṣe babaláwo nìkan ní ọmọ kílèmù ifá. Kẹ́nìkan wá sọ ẹ́, ṣé bàbá nìkan ló lóògùn ni? Àbí ìpọ̀rí ọ̀sán yìí ńlá sọ pé lóògùn Ọ̀rúnmìlà tó lọ rè kan. Ìwọ wá lóògùn tiẹ̀ nìkan, ọwọ́ sọ pé tí bàbá mi tó, tí bàbá rẹ̀ wo mélòó bàbá rẹ̀ mọ̀, à ń kan ní bàbá rẹ̀ ń júbà, wọn ò sì fún bàbá ẹ̀ tán, ìyókù ọkọ̀ kò ní. Bọ́lá mọ́ wá ní kéèyàn wá ní kan lọ́kọ́ máa fi gbá yìí, kéèyàn wá máa fi ṣègbéraga sáyé. Ẹ̀kọ́ ẹ̀sìn ó ṣe pàtàkì púpọ̀.
Kí ló kó àwọn ọmọ jọ? Ẹ̀sìn tẹ́ ń ṣe ni tọ́lọ́dùmarè ọ̀fẹ́ sọ dẹ̀sí mọ́ yín lọ́wọ́, torí pé bí ọba dẹ̀sí ni àwọn ọmọ yìí ò ní kóra wọn jọ. Ẹ wá ṣe wàhálà tó ìyá kọ́lé tán, a ṣe gbogbo ẹ̀. Ọmọ tá a fowó fátọ́, àwa ni dádì mi, àbẹ̀tí bẹ́ẹ̀ ṣe ní làákàyè tó, báwo lẹ ṣe ń pe òkúta lọ́lọ́run yín? Àbí ẹwọ́n ọmọ tá a fowó tọ́, owó lẹ fi tọ́mọ. Ọmọ wa ń sọ fún bàbá ẹ̀ pé bí bàbá òun ṣe ní làákàyè tó, bó ṣe lọ́pọlọ tó, ó ní bóun bàbá òun ṣe forí kalẹ̀ fòkúta. Ìgbà tí ọlọ́kọ̀ nípa ẹ̀sìn, ẹlòmíì bọ́mọ yóò ṣe jẹ́ èèyàn láyé nìkan ní bá ká, ọmọ mi o, ọmọ mi o, ìfẹ́ sẹ́rú ẹnìkan. Kódà béèyàn bá múra, béèyàn bá fẹ́rú ọmọ irú ẹni bẹ́ẹ̀, ètò ọmọ sọ ni pé torí ọmọ mi ni mò ṣe ń ṣiṣẹ́, kò sì séèyàn tí.